Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn tí wọn ò tíì bí bàbá wọn nígbà tí mo gbé Tinubu jáde ló ń bú mi pé mò ń jowú rẹ̀, Ayọ̀ Adébánjọ. Àwọn ajínigbé ń béèrè owó tuntun láti tú ẹni tí wọ́n jí gbé sílẹ̀. Ẹ ṣọ́ra fún ìrìn alẹ́, ẹ yé sáré àsápajúdé, FRSC gba àwọn awakọ̀ ní ìmọ̀ràn. Adarí nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re Olóyè Ayọ̀ Adébánjọ ti sọ̀kò ọ̀rọ̀ sáwọn tó ń wa ọ̀rọ̀ lé lórí torí ibi tó tò sí lórí ta ni yóò jẹ ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Olùdíje fún ẹgbẹ́ òṣèlú Labour Party Ọ̀gbẹ́ni Peter Obi àti igbákejì rẹ̀ Senator Yusuf Datti Baba Ahmed gbé ìpolongo ìbò wọn lọ sí ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá lọ́jọ́rú níbi tó ti sọ̀rọ̀ bá àwọn tó bu ẹnu àtẹ́ lé lórí. Adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí ṣe ti àwọn ọmọ Yorùbá olóṣèlú Olóyè Ayọ̀ Adébánjọ rọ òjò ọ̀rọ̀ sáwọn tó fèsì sí lórí ìdúró rẹ̀ látọjọ́ yìí gbágbá lẹ́yìn Peter Obi, olùdíje Labour Party. Ìpolongo náà tó wáyé ní ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2022 ní pápá ìṣeré Lékan Sàlámì ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀rọ̀ tí Olóyè Ayọ̀ Adébánjọ sọ nípa Peter Obi ti hàn jáde. Adébánjọ sọ kòbákùngbé ọ̀rọ̀ sí àwọn èèyàn kan bó tilẹ̀ jẹ́ pé kò tọ́ka tàbí dárúkọ ẹnikẹ́ni. Gbogbo àwọn tí wọn ò tíì bí bàbá wọn nígbà tí mo gbé Tinubu jáde fún ipò gómìnà ni wọ́n sọ̀rọ̀ pé mò ń jowú Tinubu ni. Adébánjọ ní ọ̀rọ̀ Nàìjíríà kìí ṣe ọ̀rọ̀ Yorùbá tàbí Ìgbò nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni, kí Yorùbá ṣe, kí Haúsá ṣe àti Ìgbò náà ṣe ní Nàìjíríà lè fi dára. Adébánjọ ṣàlàyé nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpolongo náà pé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ló gba ìpín ti Yorùbá, tí Yar'Adua àti Buhari sì gba ti ilẹ̀ Haúsá. Ìbéèrè mi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ní mò ń jowú Tinubu ni pé ṣé Yorùbá ló tún kàn? Àwọn Ìgbò ńkọ́? Nítorí ìdí èyí ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ṣe àtìlẹ́yìn fún Peter Obi kí a lè pín dáadáa. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà ní ẹgbẹ́ òjẹgbẹ́ ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olóyè ẹgbẹ́ náà ló péjú pésẹ̀ síbi ètò náà. Bákan náà ni àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re Olóyè Ayọ̀ Adébánjọ kó àwọn olóyè ẹgbẹ́ Afẹ́nifẹ́re dání níbi ètò náà. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀, Olóyè Adébánjọ fèsì sí gbogbo ọ̀rọ̀ tí àwọn kan sọ pé òun jowú olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu ni. Ó wí pé gbogbo àwọn tí wọn ò tíì bí bàbá wọn nígbà tí mo gbé Tinubu jáde fún ipò gómìnà ni wọ́n sọ̀rọ̀ pé mò ń jowú Tinubu. Bákan náà ni olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party Peter Obi sọ pé ẹgbẹ́ òṣèlú Labour Party máa mú ìgbé ayé dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti pé òun máa dúró lórí ìdájọ́ òdodo tí òun yóò sì fi ìbẹ̀rù Ọlọ́run ṣe àkọ́kọ́ ní gbogbo ohun tí òun bá dáwọ́lé. Nídìí èyí, gbogbo ohun tó ti dàrú lórílẹ̀-èdè Nàìjíríà ni òun máa tún ṣe padà. Lẹ́yìn èyí ni alága ẹgbẹ́ òṣèlú Labour Party ní orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀jọ̀gbọ́n Julius Abure gbé àsíá ẹgbẹ́ fún olùdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Taofeek Akínwálé láti fi àtìlẹ́yìn wọn hàn fún ní ìpínlẹ̀ rẹ̀. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ni ọ̀rọ̀ ọ̀hún rí nígbà tí àwọn ajínigbé béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ènìyàn tí wọ́n jí gbé wípé owó tuntun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ni àwọn fẹ́ gbà bí owó ìtúsílẹ̀. Àwọn afurasí gẹ́gẹ́ bí agbésùmọ̀mí tó jí àwọn ènìyàn mẹ́rin gbé ní ìlú Kolo ní ìjọba ìbílẹ̀ Gusau ní ìpínlẹ̀ Zamfara ló tuntun gbé ọ̀nà mìíràn yọ báyìí. Àwọn mẹ́rin tí àwọn afurasí náà jí gbé ní ọkùnrin kan, obìnrin kan àti àwọn ọmọ méjì. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, mílíọ̀nù 10 náírà ni àwọn ajínigbé náà kọ́kọ́ béèrè gẹ́gẹ́ bí owó láti tú àwọn ènìyàn náà sílẹ̀. Àmọ́ nígbà tó yá ni àwọn ajínigbé ọ̀hún gbà láti gba mílíọ̀nù 5 láti tú àwọn ènìyàn náà sílẹ̀. Ará ìlú kan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé bí àwọn ṣe ń sáré kiri láti rí owó náà láti rí pé àwọn gba ìtúsílẹ̀ àwọn èèyàn wọn ni àwọn ajínigbé ọ̀hún tún gba ọ̀nà mìíràn yọ. Ó ní òwúrọ̀ àná ni àwọn ajínigbé náà tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ wípé owó tuntun tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ni àwọn fẹ́ gbà, wípé àwọn kò gba èyí tí à ń lò lọ́wọ́ báyìí. Ó ṣàlàyé pé àwọn ajínigbé náà ní àwọn yóò fi àwọn ènìyàn wọn tí àwọn jí gbé sí àhámọ́ àwọn títí ìjọba yóò fi kó owó tuntun jáde ní oṣù kejìlá. Ìgbìyànjú láti gbọ́ látẹnu agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara Mohammed Shehu lásìkò tí à ń kóròyìn jọ ló já sí pàbó. Adarí iléeṣẹ́ ìjọba tó ń rí sí ìrìnnà ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Dáúdà Ali ti ké sí àwọn awakọ̀ lójú pópó láti pé wọ́n ṣọ́ra fún ìrìn àjò alẹ́. Èyí kò ṣẹ̀yìn ìkọlù tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní òpópónà Kwali Abaji ní ìlú Àbújá tí èèyàn 17 sì gbẹ́mìí mì àmọ́ tí èèyàn mẹ́rin farapa. Ali ní ìwádìí ìṣẹ̀lẹ̀ náà fi hàn pé ọkọ̀ akérò ńlá àti tírọ́ọ̀kì kan ló kọlu ara wọn, eléyìí tó ní ènìyàn 22 ló wà nínú ọkọ̀ náà. Bákan náà ló ní àwọn 17 nínú àwọn 18 ló jẹ́ òkìkí ọkùnrin tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Adarí àjọ FRSC náà ní àwọn mẹ́rin tó farapa náà wà ní ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú, àmọ́ èèyàn kan ní orí kó yọ tí kò farapa nínú ìṣẹ̀lẹ̀ náà. Ali rọ̀ wọ́n láti má ṣe sá eré àsápajúdé lójú pópó kí ẹ̀mí wọn bá lè gùn àti ẹ̀mí àwọn arìnrìn-àjò tí wọ́n kó. Bákan náà ni adarí àjọ FRSC náà pàrọwà sí àwọn awakọ̀ náà láti máa sinmi fún 30 ìṣẹ́jú tí wọ́n bá fẹ́ wa ọkọ̀ fún wákàtí 4. Ó ní nígbà mìíràn, nǹkan tó máa ń mú kí àwọn ènìyàn sá eré àsápajúdé ni pé ó ti máa ń rẹ̀ wọ́n lójú pópó. Ó tó àwọn arìnrìn-àjò 54 tó pàdánù ẹ̀mí wọn tí ọ̀pọ̀lọpọ̀ sì farapa yánnayànna lẹ́yìn tí onírúurú ìjàm̀bá ọkọ̀ wáyé lọ́jọ́ kan náà lórílẹ̀-èdè Nàìjíríà.
Ìjàmbá ọkọ̀ ọ̀hún ló wáyé ní ọjọ́ 18 oṣù kẹwàá ọdún 2022 ní orílẹ̀-èdè yìí, Àbújá, àti ní òpópónà ọ̀nà Maiduguri sí Damaturu. Obìnrin àti ọmọdé wà lára àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ lẹ́yìn tí àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kọlu ọkọ̀ àjàgbé típà lópòpónà náà. Agbẹnusọ iléeṣẹ́ tó ń rí sí ìrìnnà FRSC, Bisi Kazeem, ní ọ̀kan lára ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà wáyé ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun lópòpónà Kwali Abaji ní ìlú Àbújá. Ìwádìí wa fi hàn pé ìṣẹ̀lẹ̀ náà wáyé lẹ́yìn tí ọkọ̀ típà pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ BAU 632 XA àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ GME 201 ZU kọlu ara wọn. Ó fi kún pé arìnrìn-àjò 22 wà níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà, ṣùgbọ́n 18 ni àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ tí gbogbo wọn sì jẹ́ ọkùnrin. Àwọn mẹ́rin ni àwọn tó kù tó farapa yánnayànna tí ọ̀kan lára wọn kò sì farapa rárá. Níbi ìṣẹ̀lẹ̀ kejì, èèyàn 37 ló pàdánù ẹ̀mí wọn lẹ́yìn tí bọ́ọ̀sì èrò méjì kọlu ara wọn. Kazeem ní kété tí wọ́n kọlu ara wọn ní iná ṣẹ́yọ lópòpónà Maiduguri sí Damaturu. Ó ní ọ̀pọ̀lọpọ̀ arìnrìnàjò ló jóná kọjá mímọ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ tó ń rí sí ìrìnnà FRSC ní nǹkan tó fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀hún gẹ́gẹ́ bí ìwádìí wọn ṣe sọ ní eré àsápajúdé àti pé ó ti rẹ àwọn awakọ̀ náà. Nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, FRSC ní àwọn ti kó àwọn tó farapa lọ sí ilé ìwòsàn Abaji fún ìtọ́jú tí àwọn sì ti gbé àwọn òkú lọ sí ilé ìgbókùúsí. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀hún, Daudu Ali, ti wá rọ àwọn awakọ̀ láti yàgò fún eré àsápajúdé àti ìrìn alẹ́. Ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn awakọ̀ láti máa sinmi lẹ́yìn wákàtí tí wọ́n bá ti ń wa ọkọ̀, èyí tó ní yóò fún wọn ní àǹfààní láti sinmi dáadáa. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn tí wọn ò tí bí bàbá wọn nígbà tí mo gbé Tinubu jáde ló ń bú mi pé mò ń jowú rẹ̀, Ayọ̀ Adébánjọ. Àwọn ajínigbé béèrè owó tuntun láti tú ẹni tí wọ́n jí gbé sílẹ̀. Ẹ ṣọ́ra fún ìrìn alẹ́, ẹ yé sáré àsápajúdé, FRSC gba àwọn awakọ̀ ní ìmọ̀ràn. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.